Ọgbọ́n àti bá mi bẹ baby mi kó má bínú. Ìgbà tí mo kọ́kọ́ pàdé ẹ̀ lórí Twitter, mo kọ́ rò pé àwọn ọmọ tó máa ń dà yàn láàmú káàkiri hàn pé àwa táwa l'Ábùjá báyìí, a gbúdọ̀ ṣe díẹ̀díẹ̀. Ìgbà tí ẹ wá dé ni mo wá tó mọ̀ pé àà, ẹ̀yin náà ẹ̀ kẹrẹ̀.
Oh, that's okay. Bó ṣe yẹ kẹ́ ẹ ronú náà ni ẹ ṣe ronú yẹn, because a lot of crime ni wọ́n commit ní internet these days, especially Twitter tí ẹ̀ ń sọ yìí. So it's okay, and thank God pé ẹ̀dẹ̀ tí mi wà in person.
That's good. Thank you very much. My dear.
Yes.
Mo wá fẹ́ kó béèrè nǹkan kan ṣo lọ́wọ́ mi tó believe pé tí n bá ṣe fún ẹ, life ẹ á change for good.
Honorable, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀mí pé kí n béèrè nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lọ́wọ́ yín, ẹ dẹ̀ ṣetán láti ṣe fún mi.
Tó believe pé ó lè mú ayé ẹ kó yí padà sí dáadáa. Yes.
Are you sure?
Yeah.
And you are gonna do it for me?
Yes.
Ah. Anyway, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kò pọ̀ rárá.
Okay.
Nǹkan ẹyọ kan ṣoṣo báyìí.
Okay.
Mo fẹ́ kẹ́ fún mi lẹ́mìí.
Ẹ̀mí mi, ah, tó bá pè mí mi ní body mi, life mi, everything ìwọ ló ní. A ní kó béèrè nǹkan èmi tó jẹ́ pé ó lè jẹ́ kí ayé ẹ̀ kó yí padà for good forever.
Honorable, mi ò fẹ́ kẹ́ misquote mi.
Okay.
Nǹkan tí mò ń sọ fún yín ni wípé mo fẹ́ gba ẹ̀mí.